Please subscribe to Facetv Africa and turn the notification on. Facetv Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Facetv wòsùwòbí.
Ok, ẹ máa sọ̀rọ̀ yín lọ.
Mo ní mi ò lè gbọ́ pé kán kidnap yẹn kí wá kọ́ mo ní bí àwọn ọlọ́pàá mo bá dé àwọn ọlọ́pàá yẹn, mo ti dé pàṣẹ, mo kí wọn. Àwọn gan ọ̀tẹ̀ sọ mí pé anything ìṣẹ̀lẹ̀ wá ní òkè kí ni ká ṣe mi ò gbọ́ báyìí. Mo ní à mọ́tò tí ọlọ́pàá lẹ́yìn ẹ̀yìn Ọlọ́run, lẹ́yìn Ọlọ́run ẹ̀yìn ló kù ní ìsìn ẹ̀yìn lọ́lọ́run níta, mi ò lè sọ anything mọ́.
Ok.
Wọ́n ní kí n sọ, mo bọ́lẹ̀, wọ́n jáde, wọn ò rí ẹni, wọ́n jáde ọkùnrin, wọ́n rí ẹni jáde gba ara wọn rẹ̀ tó ní àwọn ọlọ́pàá yẹn, ẹnìkan wá ní kí n máa lọ. Ìgbà tá a déwájú, àwọn yẹn ti túká síwájú, àwọn fìjìláńtẹ́ tó wà ń bẹ̀, wọ́n bá dá wa dúró. Nígbà wọn dá wa dúró, bá béèrè, mo tún ṣàlàyé fún wọn bẹ́ẹ̀. Àwọn fìjìláńtẹ́ wọn bá ní anything bó bá ṣe jẹ́ àfi ká débi. Nígbà tá a bá débi, tó ń kálukú bá ṣàlàyé ẹnu ẹ̀, àwọn ìjọba máa gbọ́.
So nǹkan tẹ́ ẹ̀ ń sọ́n sí ni pé ọlọ́kadà lẹ́yìn.
Bẹ́ẹ̀ ni, ẹni mo dẹ̀ gbé òun ni.
Ẹni tẹ̀dẹ̀ gbé lélẹ́yìí, ẹ̀ ẹ̀dẹ̀ mọ́ bí tẹ́ ti gbé.
Mo gbé látolódó ni.
Láti Olódó.
Bẹ́ẹ̀ ni.
Ok.
Ni mo ti gbé.
Ibo ló lòun lọ?
Ń lọ bí ẹran.
Ok. So ẹ ẹ̀ mọ àwọn èyí tó kù yìí rí?
Ẹni tí mo gbé tí mo mọ̀ ni.
Ṣé àwọn gbọ́ Yorùbá?
Kò gbọ́ Yorùbá o.
Wọn ò gbọ́ Yorùbá.
Ẹ jẹ́ kí nìkan túmọ̀ ẹ̀ fún yín.
Ok. Ta ló tún gbọ́ Yorùbá ní? Any of una wey understand English or Yoruba dey for here?
Tí n bá túmọ̀ ẹ̀, ó lè dàbí pé irọ́ mo pa, kẹ́nìkan wá túmọ̀ ẹ̀.
Okay, you fit speak English? Okay, oya.
The conductor, sir.
You be conductor. How you come take find yourself for here?
Yes, thank you. Me, my name Mukhtar Umar.
Speak up and tell me your name. Peter Umar.
Mukhtar Umar.
Mukhtar Umar.
Umar, yes.
Okay.
Me, I did there. I carry clothes, then carry Chibita from here, from Lagos here, Sele bus stop.
For where?
Then they work for here, then come carry am from Sele bus stop here.
Okay.
Then carry am go Abeokuta here. On top road go there. Then get warehouse, then they upload goods for there. Then go there, the warehouse, then full. Then say no chance. On Monday when pass, anybody you know say na extra Monday in the morning. I carry, then they with there almost 3 days, no water, no water.
How you take reach here? How you dey kidnap?
They beat me, they say, "Ma, kidnap."
Where they arrest you?
They arrest me. I know for Abeokuta Road, for Ibeji, Dangote Road, going there.
Ibeshe.
Dangote Road, when you carry road go there, but I know the place.
Okay.
But on some road, I follow the road. I want come carry my clothes. I want wash it. One shirt, one trouser. I just come there. They ask one day where I go pick food up or chilling where I go buy. Just like two people. Then carry cutlass come beat me. I be kidnap. I say me no be
So you be kidnap a conductor.
me, I be conductor.
You no be kidnapper.
Me no be conductor.
So who you sabi for here? Which of these people you sabi? Of these people wey dey here, which of them you sabi?
Eh? Nobody for here nobody why I sabi for them.
You no sabi any of them.
For Abeokuta here, nobody why I know, nobody why I know me for Abeokuta here.
So how you can't take day with them?
Me, just when they carry me come there, then beat me, say, ma, something I be kidnap. I say, me, I no be kidnap, I be conductor. Then beat me, then beat me.
Which time they arrest you?
Then another thing on Monday last week, pass.
Which time? Time.
In the morning, around 8 o'clock in the morning, I carry clothes, I get clothes with my hand.
Okay.
When they the person that went to collect ransom, that went to give ransom, said he saw him, was the person that directed him to where they collected the money.
Navigated.
That he saw him with them. So when he was coming along the road now, between this Ndesiawo, the man saw him coming with them. So that was why he now come to others to apprehend them. So that he was the person he gave the
All right, if you are just joining us, we are live at the police headquarters in Ogun State, Eleweran, where some kidnappers that have been terrorizing the state, suspected kidnappers that have been terrorizing the state, have been arrested. And
Ṣáà lórí ẹ̀gbọ́n òun tó lóun fẹ́ rí mi. Ẹ̀gbọ́n yẹn náà gbà wá.
This suspect here was said to have been arrested while he was consulting for some of these suspected fraudsters. He was said to have been their spiritual consultant, and you can see some of his equipment here with him.
Ní àti ìfọ̀mọ̀ pàṣẹ ni o, tí mo pe àwọn ọlọ́sùn tí wọ́n bá ṣe. Fídíò ẹ̀ wà lọ́wọ́ mi, ó wà lórí fóònù tòun náà. Àwọn èèyàn tó wá bẹ̀ lọ́jọ́ náà wọ́n yà fídíò yẹn náà. So
Ẹ sọ nǹkan tó ṣẹlẹ̀ sà, báwo lẹ ṣe débí?
Kí ló
Kí ló gbé yín débi báyìí gangan?
then later on, torí mo ní fan, mo máa ń ṣe kókó fún àwọn nǹkan méjì tí mo mọ̀ tó fàjà wa nìyẹn. Àwọn nǹkan méjì tí mo padà wá rí lẹ́yìn ẹ̀, ìyàlẹ́nu ló ń jẹ́ fún mi.
Now, níbo ni ìkòkò gbé fọ́? Ìkòkò wo ló fọ́?
Èmi ò rí kòkò
Wọ́n ní ìgbà tẹ́ ní káwọn gbé ìkòkò yẹn wá pé iṣẹ́ ti fẹ́ ṣe, àwọn dẹ̀ ń bọ̀ láti Mùṣín. Tó bá wọn ṣe ń bọ̀ láti Mùṣín, ìkòkò fọ́. Ìgbà tẹ́ ẹ dé káwọn gbé kòkò lọ́dọ̀ ẹni, gbogbo iṣẹ́ tẹ́ ẹ ṣe fún wọn ló ti fọ́ lójú ọ̀nà yẹn, owó yẹn ti wọ bó nìyẹn. Kí ni wọ́n ti fẹ́ ṣe báyìí? Kí ni iṣẹ́ ẹni kó yọ sí wọn? Àjọ̀nú wo ló yọ sí wọn? Gbá ẹ nǹkan táwọn kọ sínú statement wọn nìyẹn. Ìyẹn sọ bó ti jẹ́. Wọ́n lè dá sínú oko kan, wọ́n fi oúnjẹ kan yín lẹ́nu, wọ́n fi kinní kan yín lẹ́nu pé ẹ̀ ṣé lóòótọ́ ni àbírọ́? Ẹ sọ̀rọ̀, ẹ fìdí ẹ̀ múlẹ̀.
Kí wá lóòótọ́?
Ohun tó fa ìjà wa leléyìí, ọkọ méjì ló fàjà wa. Nígbà tó wọnú sọ́ọ̀ mi tó rí kòkó torí àsìkò kan tó wá nílé mi wọ́n ń sùn, èmi náà lọ sílé wọn náà mò ń sùn.
Níbo nílé wọn tẹ́ ẹ máa ń sùn?
Ilé wọn ní mo ṣe
Ní Mùṣín. Ẹ̀mí ló lẹ́ ti sùn bẹ́ẹ̀?
èmi jì kiri.
Ẹ̀ẹ̀mejì. Sọ́kọ wọn ò sí nígbà tẹ́ ẹ̀ ń sùn síbẹ̀?
Ọkọ ò bá gbélé, ọkọ níyàwó méjì, ọkọ ẹ̀gbọ́n mọ̀ mi.
Ẹ̀yin tẹ́ lọ sùn sílé ìyàwó oníyàwó tí ò sọ́kọ ẹ̀ ń bẹ̀.
Wá síbẹ̀ yẹn, nígbà tí mo máa wá, ọkọ ìyàwó mo wà ní. Ẹ ọ̀dà sáà. Ọkọ ẹ̀ wà ní ọ̀dọ̀ ìyàwó.
Níta nǹkan sì ní kí ni tó wá gbé yín débi gbé ẹ̀yìn débi?
Chief, how you take reach here? Wetin happen?
Ṣé ẹ gbowó lọ́wọ́ wọn ni? Àbẹ́ ẹ gbalẹ̀ lọ́wọ́ wọn? Àbẹ́ ẹ gbalẹ̀?
Ẹ sọ̀rọ̀ sókè.
Ló ti dọ̀rọ̀ ọlọ́pàá.
Kí lẹ ṣe? Kí lẹ ṣe? Ẹ ń bọ̀ láti club. Ṣé ẹ mọ̀ anybody níbí báyìí rí? Okay. Two of una dey come from club together. Okay.
Níbo ni ẹ̀yin ti ń ṣiṣẹ́? Ṣé òkú lẹ ti ń ṣiṣẹ́? Níbo lẹ̀yin ti gbowó lọ́wọ́ wọn?
Ọlọ́pàá yẹn ó sọ fún wọn pé ìjẹ́tọ̀ pólísì òun, ó dẹ̀ ṣó wọn ní ID card.
Lẹ́gbàá.
But àwọn pípù ọlọ́pàá tó wà ní checking point jọ yẹn, they are not So bàtà tó bọ́ọ̀lù yẹn fẹ́ máa di argument, ní pẹ́pẹ́ àdé sọ pé let's go to the
Èló ni wọ́n fún yín sí ẹ̀fọn àbúrò?
Okay, ìgbà wo ná arrest yín? When were you arrested? April 2nd.
Wọ́n sọ pé ẹ̀ló àwọn kọ̀ǹpútà 5.7 million lẹ́gbàá lọ́wọ́ àwọn.
That means you have been arrested and have been in the net of the police for over 20 days.
Tó ta owó tẹ̀ta wọ́n ní 5.7 million lẹ́gbàá.
Yeah. 8, 7, no, 28.
Wọ́n lẹ́ẹ̀ ní ẹ fẹ́ ra kíní kan irin lóko àbí nǹkan.
Okay. So how you take connect with these guys?
500 lẹ́yọ kọ̀ọ̀kan.
These other people here.
I didn't know them. I've not known them. I don't know
What did the police say you did?
Wọ́n rí ilé.
Ẹ lè bá wa sọ òyìnbó, please. English.
What
Police. What was your offense?
said we are kidnapper and robbery.
They say you are a kidnapper. Are you a kidnapper?
Not at all. Not at all.
So you are saying you are not a kidnapper and that
And I was arrested with one police, inspector police, Dada Apuape.
Epe, Apuape.
Dada Apuape, Dada.
Okay, where they arrest you?
Along Ilese Express Ijebu-Ode.
Ijebu Ode. Okay.
They are coming from Escale Club.
Chief, wetin you find reach here? Tell us your name. Let me speak up, abeg. You said? Ode? Wole what? Olawunmi. Okay, Mr. Wole Olawunmi, how did you get here? For location. I know the where they arrest you. Okay, Shokori. For where be that? The Ita Eko. Wetin you do? Wetin they say you? Shey you be cultist? You be cultist. Which group you belong to? Na area you be. Okay. Any of your group members here? Na only you. You know this man wey dey beside you before? You don't know these people? They dey okay na your cell.
We met inside cell.
Inside cell.
We met inside cell, not
Okay. Not that you know him. Okay.
I met him inside cell.
Okay. So you be cultist. You dey cause trouble. You dey kill people. But you know say e dey against the constitution say make anybody be cultist, right? You know say e dey illegal. You know say e dey illegal. Illegal. Yes. You no know. Wetin you dey do when they arrest you? You dey drink before they arrest you? Okay. Wetin you call your name again? Wole Olawunmi. Bro, your brother talk say una dey come from club when they arrest you. Na true? When they arrest you?
They arrest us
When?
first, second,
Which one, first or second?
April 2nd.
April 2nd,
And you dey come from where? Club.
club.
Escale Club.
But according to report, they say una be cultist, una sef.
Yes, now I be Eiye Confraternity.
You be cultist.
I belong to Eiye Confraternity.
I no hear you, abeg.
I belong to Eiye Confraternity.
Okay, so you be cultist. Okay, your brother too na cultist. Okay, so wetin una dey do for una group? How una dey take do the thing?
I didn't know what I'm doing. I when I was in INC.
Which school did you attend?
I did when I was in
Okay, how did you join?
participate again.
How did you join the group? How did you join a group?
How did I do?
Join.
I said I did it. I joined them when I was in higher institution, 2000 and 2008.
Okay.
I did Pole Express, Institution Service. I
At Michael Otedola.
through 2011 NC program, 3 years course, 28, 2001.
So you agree say you be cultist,
Yes, now, but I'm not a kidnapper and robbery.
but you just be cultist.
I'm not a kidnapper and robbery. DPO report that we are kidnapper and robbery. At the end of the day, after the investigation, clear to them that I did not do what the DPO you understand.
Yeah.
But I be a year confraternity.
That one you agree to that one.
And now after that, they take me to my house, not they start everywhere, nothing, nothing.
That's all. Your brother too na Eiye confraternity. Okay.
Say the same policeman for that
The inspector into na cultist,
No, it's not just we stay in the same area.
but shey him know say una be cultist when una dey go out together?
And now we stay in the same area. We live at the same area. My house, the house, and the officer house. That just
If you are just joining us, you are still live at the police headquarters here in Ogun State. Eleweran is what it's called, and Suspects have been paraded here. Chief on the list is a group of young men who were said to be kidnappers. They were said to be the ones orchestrating the various kidnapping chaos that has been ongoing in the state for a while now. Unfortunately, many of them could not speak in English or Yoruba, as they said they were Fulanis. Only one of them who said he was a motorcycle rider could speak in Yoruba, and he said he did not know that the group was a kidnapping group, and I was only ferrying them along, one of them along to where he was going, and I was simply caught in the mix of a bad group. Bros, good afternoon, sir. Wetin be your name and how you take reach here? Wetin be your name? How you take reach here?
Oluwatobiloba.
Sorry, can you fit speak up?
Oluwatobiloba Sowemimo.
Oluwatobiloba Sowemimo. Okay, wetin be how you take reach here?
On Monday, last Monday.
I no dey hear you, bros. Monday. Which Monday? This week.
Yeah.
Wetin happen?
Na site work I dey do. I always go site. I come carry one bike. That bike man come carry me go site. That day wey carry me go site, I no see money for site. For everything. Na my customer. That day I no come give am normal payment. But we go stay. Instead I give am 1,500. I give am 500 naira. Instead of 1,500. Go report me. That night I go report me for the oga. For the oga wey get the bike, say him carry me, say I no give am him money. In that time, like 6 months ago, ni o. The boy wey get the bike don dey find me up and down. I no see him dey find me. On Monday morning, around after 11, I when I go inform me. Na so I see the oga wey get the bike, the boss, yeah, good morning, sir. Next thing, he hold me direct.
Why he owe you?
Based on the bike money, say I carry him bike.
And you no pay.
I no pay again since 6 months.
So you no be kidnapper.
I know, no, I'm a customer.
You no be cultist. You be cultist.
But you don't pay. I no follow anybody.
Wait, wait. Which cult group you belong to?
I
Aye. Okay. So anybody for here be your cult group member?
But I don't know anybody wey dey here, nobody sabi me at all.
Okay, so you agree say you be cultist.
I get my work. I get my work where I do. I respect go, you don't take, no be now.
But you dey cause trouble around, they catch you for somewhere.
No. I go on my own. Make dem go confirm for my area, for area. I always do my own bike. I always go every day. Gbogbo àwọn tó ń bá gbòòrò jà, I don't know any one of them. Nobody of them sabi me. Mi ò mọ anybody nínú wọn. I always do my own. Mọ̀ mi mọ̀ ẹ̀kọ́ gbogbo àwọn tó wà ní àgbẹ̀ tó mọ̀ mi mọ̀. But kó tó fà level pé mo gbọ́kadà. 6 months ago tí mi ò fún lówó bike, òun ló fa wàhálà mi. Máa ní àyè kọ́ sí mi náà tipẹ́tipẹ́. Not my boy. Tipẹ́tipẹ́ mi ò bá wọn jà. I always do my own way.
Thank you.
Ẹ máa rọra fọwọ́ kíní tó dàbí ejò àgbàdo náà kọ́. Tẹ́rẹ́ tó wà lọ́wọ́ yín àtàbọ̀ kọ́kọ́. Iṣẹ́ àfà náà ní tẹ́rẹ́. Ó wọnú ara wọn. Kí lorúkọ yín lẹ́ẹ̀kan? Ọmọ ìlú wo ni? Àdúgbò wo lẹ ń gbé lábẹ́òkúta? Àbí ìpínlẹ̀ Ògùn? Ṣùgbọ́n ẹ jẹ́wọ́ ẹ ní gbogbo ẹrù tó wà bí gbogbo ẹ̀kọ́ ìtàn. Ó dẹ̀ ń tọ́ka sáwọn tó ṣe iṣẹ́ yẹn ẹ fọwọ́ kan àwọn tó ṣe tó tẹ́ ẹ rí tó wà lára. Ìgbà yẹn kọ́. Èwo ni òsì sí yín bẹ̀? Tẹ́ bá wo ohun tó wà lẹ́yìn lórí tí a bá mú kiri abẹ́ lórí ìdílé 10. Ẹ ti di 8 ń bẹ̀.
Please subscribe to FACETV Africa and turn the notification on. FACETV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe ẹ hẹ́tẹ̀.
FACETV wòsùwòbí.